Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tinubu ò yọjú síbi ìsìnkú aṣòfin tó torí ẹ̀ kú sí Jos. Aṣòfin tó ń ṣojú nílé aṣòfin ìpínlẹ̀ Èkó, Abdulsobur Ọláwálé, tí gbogbo èèyàn mọ̀ sí Omìtìtì, lọ́pọ̀lọpọ̀ ẹkún pé ẹkún rán níṣẹ́ níbi ètò ìsìnkú ẹ̀. Ìyàwó, ọmọ àtàrà ló péjú pésẹ̀ síbẹ̀ tó ń tàwọn tó jẹ́ ìkànlẹ́ẹ̀kànlú níbi ìsìnkú Abdulsobur Ọláwálé tó gbẹ̀mí-ín sí Jos nípínlẹ̀ Plateau lásìkò tí wọ́n lọ́ọ́ ṣètò ìpolongo ìbò fún Tinubu. Ọkùnrin yìí ló gbẹ̀mí-ín nígbà tó ń padà bọ̀ láti Jos. Àwọn èèyàn ní Tinubu ò yọjú, kò sì sọ̀rọ̀ kankan lójú àwọn ìwé ìròyìn tá a bá tọ́ka sí wípé ikú arákùnrin yìí dùn ún dọ́ba. Ọ̀pọ̀ ló ní èyí ga ọ́. Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tó fi mọ́ ẹni tó jẹ́ igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat àti ẹni tí í ṣe abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Èkó Mudashiru Ọbaṣà ló wà níbi ètò náà tí wọ́n ti sìnkú ẹ̀ lánàá òde yìí. Ń ṣe lọ́pọ̀lọpọ̀ ni wọ́n bá kẹ́dùn wípé Omìtìtì ṣèèyàn gbáà. Omìtìtì ló ṣojú ẹkùn ìdìbò Mushin kejì nípínlẹ̀ Èkó tí wọ́n sì gbé e sin nílànà ẹ̀sìn tí mùsùlùmí lẹ́yìn ìgbà tó di páwọn àáfàá tí wọ́n kéú sí i lára tán. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ó ti ń ṣẹ́jú látìmọ́lé. Kọ́pùrà ológun orí ilẹ̀ Àbáyọ̀mí Ẹ̀bùn tí wọ́n lọ fi mọ́tò ṣekú pa ọ̀gágun kan ní bárẹ́kè ọmọ ológun nípìnlẹ̀ Èkó ni wọ́n ló mutí yó ló bá ṣekú pa ẹni tó jẹ́ ọ̀gágun fún iléeṣẹ́ ológun kan ní ìpínlẹ̀ Èkó torúkọ ẹ̀ ń jẹ́ Ọ̀gágun A.O. James níbùdó ọmọ ológun tó ń jẹ́ Nigerian Armed Forces Resettlement Centre, NARFC, lẹ́kọ̀ọ́. Ọkọ̀ kan náà ló fi gbà nígbàkúgbà. Kódà èyí gan ló yọ ẹ̀mí lẹ́nu ọ̀gágun yìí. Ọkọ̀ náà bàjẹ́, ọ̀gágun náà sì wáá gbẹ́mìí mì. Wọ́n lọ́tí òun ní Ẹ̀bùn muyó eléyìí tó jẹ́ kọ́pùrà ọmọ ológun. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wí pé ìgbésẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní kánkán lórí ẹ̀. Irú kí leléyìí ló gbàgbóró kan lágọ̀ọ́ ọlọ́pàá náà. Wọ́n gbé ọ̀gágun ọ̀hún délé ìwòsàn níbi tí wọ́n ti padà kéde pé ẹlẹ́ran ti tú lórí ìṣó. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré lọ̀rọ̀ yìí. Ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n sì ti sọ arákùnrin náà sátìmọ́lé. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa kí ẹ lè máa rí wò. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kokoko nínú ayé mi, èyí tó lè kokoko nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Àyàn owó ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube. Ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn owó ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.